Another party will surely take it from them. Yes, because people are tired of Tinubu. Tinubu this, Tinubu that, Tinubu this, Tinubu that. He hoarding money. He have a place where he holds some dollars, where he holds some money. And it's not possible, he eating from the government. He eating from pleasant, for low people who doesn't have money too. He's a useless person. All those people, they are Igbo and cocaine smoker. They can smoke Igbo and cocaine. After smoking, they don't know anybody. Huh? Just woman that will give money. Uh-huh. If it were original Oba who have power, nobody can enter that place and take his Apashe and continue to wear his bata. That place is beating, they wait and bath there, all those young, young boys. They excreted in that water, which is bad. They wear his bata. He's a useless Oba. He said, Inu mi, inu, when he see the honor of Ife. He's not taking the punishment now. Lagos needs spiritual prayer so as to prevent some foreseen calamity in Lagos. The houses will collapse, market will catch fire. So there are a lot of things that will happen to them in that state because they don't like to do ritual. Now, personally, Governor Sanwo Olu, he needs spiritual ìràpadà. Wọ́n fẹ́ pa, àjẹ́ fẹ́ pa jẹ. Tí wọ́n bá pa, wọ́n pa ọmọ ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe fún nìyẹn. Torí òun ló dá wọn kan lọ ṣùtì ní gate. Ńgbẹ́ ó dẹ̀ ní kí n ṣóhun.
Lekki Toll Gate.
Lẹ́kì òun ló dá wọn. So the repercussion, which is the karma, will come to his head. Yes, the people has found out what actually happened. So we hear when, by the grace of God. The witches are after him. I can say more here. They know how to reach me. Prince Olushi, one of the GAC in Lagos, need prayer. Lagos APC needs prayer so that they won't lose 2003 election to straight people.
So you say Lagos APC need prayer so that they will not lose 2023 to a new party or another party.
Another party will surely take it from them. Yes, because people are tired of Tinubu. Tinubu this, Tinubu that, Tinubu this, Tinubu that. He hoarding money. He have a place where he holds some dollars, Where he hoard some money. And it's not possible, he eating from the government. He eating from pleasant, for low people who doesn't have money too. Wàá rí pé àwọn ayé ti hate ẹ̀, àwọn ayé ti kẹ̀yìn sí, ojú ẹ̀ máa gbólẹ̀ ń sìn Tinubu ó máa sunkún. Because he doesn't care whether the child die or the wife die, he doesn't worry. But unless his personal soul is going to go for it.
So, but how can we save the governor from these witches, and how can we help him to chase or appease the witches, not to use him, or deal with him? Because a lot of people are saying that the governor has always been pointing to things, and these are not manifesting. He keep pointing and pointing, and there's no.
One thing for nothing. He's a useless person. All those people, they are Igbo and cocaine smoker. They can smoke Igbo and cocaine. After smoking, they don't know anybody. Huh? Just woman that will give money. All those musicians, all those artists who are doing play, they like them. Instead of helping people, they give them millions of money because of the God. And they don't know that we don't have sex in heaven.
Okay. No, there can never be sexual intercourse in heaven, sir.
Ah, no sex in heaven. You can't do that in the front of Holy Spirit. It cannot possible. Yes, they will hear when. Yes.
Even recently, the Oba of Lagos said that that EndSARS thing that they did in his palace, that they stole $2 million, that the lot of money they stole. He was crying and lamenting, sir. So I mean, if 2 million can be in the palace of the Oba, so what is happening? How can we save this Olowo Eko, Baba Fuad, from this embarrassment, sir?
That Oba is not an original Oba.
No, he said $2 million cash, then 17 million naira cash. That's what those boys took away. I mean, it doesn't mean that the palace of the Oba can be central bank again.
It's a lie, my brother. If it were original Oba who have power, nobody can enter that place and take his Apashe and continue to wear his bata. That place is beating. They wait and bath there, all those young, young boys. They excreted in that water, which is bad. They wear his bata. He's a useless Oba. He said, Inú mi, inú ẹ, when he see the honor of Ife. He's not taking the punishment now. Inú mi, inú ẹ to an Oba of Yoruba land. Huh?
No, he said, I think the Oni came late to that event. It was a bank event. So when the Oni was greeting him, he now did like this to the Oni that eventually when fire now caught inside his room and burned some dollars and the AC, through the AC, mysterious fire, he now said, Inu mi inu e, just that there is nothing, he didn't disrespect him, he just give him Inu mi inu e, meaning that, yes, sir.
Where is it written in Ogboni or in any court? There's nothing like Ogboni in any court. Inú mi, inú ẹ is a useless somebody. The Oba self, Hadimbi is very, he can really cooperate with those people around him. They cannot do that to Oba. If no, a village chief self. But very wicked. Instead of talking to people, he started bringing out gun, pointing gun to them. They use bad medicine to blind his eye. It's not seeing properly now.
So you mean his eyesight is very confusing, sir.
Ah, ojú ẹ ti fọ́ dànù. Ojú ẹ ò dáa. So let's leave that their own. Let's come to this water something.
Okay, sir.
After the heat, I predicted this year that we've been doing our best to appease Oluweri and make a rain to come. We are praying for the rain to come because the heat is too much.
But you gave prophecy in January, so okay, yeah.
There will be no rain, but nobody come to me to ask, what can we do to see that this rain will come.
Then we know.
They don't ask me now because they have money and they cannot use their money to go to heaven. Abiola cannot use his money to go to heaven. Akintola did not use his money to go to heaven. The way Akintola died, that is the way I read the new Ààrẹ Ọ̀nà Kakanfò will die. Yes, because that new Ààrẹ Ọ̀nà Kakanfò is not a Yoruba man, it's from Nupe. His father stole something elsewhere before he ran to Arigidi.
And he was driving the Arigidi Oba for a long time. So today he said, I'm a Yoruba this, I am. It's a lie, it's not a Yoruba. And he betrayed the
Fashion.
Fasehun. He betrayed him.
That is boss.
Uh-huh. And the whole money Jonathan gave to him, he did not use it to anybody. He didn't give to anybody. He had the whole money because he's so I don't know how I can, very stingy somebody, very useless. Imagine somebody is a small boy. I pray he has not get any children that will also anything. He said, I will do this, I will do that. All these things happen in Nigeria now. He's supposed to have come to Igboho to give him some money. But he cannot talk. He cannot do that.
You mean the Ààrẹ Gani Adams should also have supported Igboho with money?
And the other one who is calling himself Kinikan of Lórúkọ Mayegun of Nigeria. It's not Mayegun. Mayegun will go and have a sex with an Oba, like an Oba, with high people.
In fact, yes, in fact, on Mayegun, he just say there's a story here in the paper. He say Yepa Ogogo yẹ̀yẹ́ Wàsíù Àyìndé, ó ní oyè Mayegun ilẹ̀ Yorùbá kò tọ́ sí rárá. Now ṣe bí ìròyìn tó tẹ Yorùbá Tòótọ́ lọ́wọ́ bá fi jẹ́ òótọ́, á jẹ́ pé ọ̀rọ̀ tí gbajúmọ̀ òṣèré tíátà ní Taiwo Hassan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, sọ nípa Wàsíù Àyìndé lọ́sẹ̀ tó kọjá lọ yìí máa dá wàhálà ńlá sílẹ̀ láìpẹ́ jọjọ, tí wọ́n sì ní inú K1 kò dùn sí Ògògó, tí ìgbàgbọ́ wà pé àwọn méjèèjì súnmọ́ ara wọn dáadáa tẹ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ síta yìí. Ohun gan tó wá fa wàhálà láàrin Ògògó pẹ̀lú K1 tó fi sọ ọ̀rọ̀ náà jáde, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ tó fi sọ̀rọ̀ náà, tó fi sọ̀rọ̀ jáde yányán pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti joyè Máyégún ilẹ̀ Yorùbá tí Aláàfin Ọ̀yọ́ Ọba Lámídì Adéyẹmí fi Wàsíù Àyìndé jẹ ni kò yé ẹnikẹ́ni nínú ọ̀rọ̀ Ògògó tí wọ́n ló sọ nílùú Ọ̀yọ́ lásìkò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá lọ ló ti sọ pé Wàsíù Àyìndé kò lẹ́tọ̀ọ́ sí oyè Máyégún rárá. Wọ́n ní Ògògó sọ pé Ọlọ́run Olódùmarè nìkan ló lè mú Máyégún, kò sí èèyàn kan tó lè Máyégún. Wọ́n ní Ògògó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé tí wọ́n bá tiẹ̀ fẹ́ pé èèyàn ní Máyégún, kì í ṣe irú èèyàn bíi tí Aláàfin fún ní oyè náà, ìyẹn Wàsíù Àyìndé ló tọ́ sí, tí wọ́n ló sì sọ yányán pé Máyégún kò sí fún èèyàn ẹlẹ́ran ara, ó ní Ọlọ́run nìkan ṣoṣo ní irú orúkọ bẹ́ẹ̀ wà fún. Gbàrà tí ìròyìn yìí jáde làwọn kan ti ń kan sáárá sí ọ̀rọ̀ tí wọ́n ní Ògògó sọ báyìí. Kódà táwọn yẹn sọ pé kì í ṣe irú K1 tó ń jẹ́ Wàsíù ni ó yẹ kí tí wọ́n ní kò fi gbogbo ara tí wọ́n ní kò fi gbogbo ara ní ìwà ọmọlúàbí ló yẹ kí Aláàfin Ọ̀yọ́ fún ní oyè Máyégún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n táwọn kan sọ pé bóyá ìjà kan ṣẹlẹ̀ láàrin Ògògó pẹ̀lú Wàsíù Àyìndé ló mú kó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lásìkò yìí. Láti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ pé Taiwo Hassan, ìyẹn Ògògó, lórí fóònù, ṣùgbọ́n fóònù wọn kò lọ. Ìyẹn ló sì jẹ́ ká fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí i láàárọ̀ ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Ẹ káàárọ̀ sà, láti iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ni o. A ní ká wádìí bóyá lóòótọ́ lẹ sọ̀rọ̀ kan tí ìwé ìròyìn elédè òyìnbó kan sọ pé ẹ sọ nípa sísọ pé Alhaji Wàsíù Àyìndé kò yẹ lẹ́ni tó yẹ kó jẹ oyè Máyégún nítorí pé oyè tàbí orúkọ tó yẹ ká máa pe Ọlọ́run tàbí àwọn Ọlọ́run kéékèèké ni. Ṣé lóòótọ́ ni ẹ sọ bẹ́ẹ̀? Ẹ ṣeun. Àtẹ̀jíṣẹ́ tí a fi ránṣẹ́ sí Ògògó láàárọ̀ ọjọ́ Sátidé ní dédé aago 10 kọjá díẹ̀ rèé, ṣùgbọ́n tí kò dá èsì padà títí a fi parí àkójọpọ̀ ìròyìn yìí. So what they are saying essentially is that a very respected and highly appreciated Nigerian Nollywood actor, Alhaji Taiwo Hassan Ogogo, said that it is a very wrong decision for Alaafin of Oyo to have given a Wasiu Ayinde that title of Mayegun, because a lot of people feel that somebody that has been slapping journalists from place to place, slapping band boys, he has slapped almost 3 journalists last year.
Bringing out gun in the public.
Yeah, bringing out gun in the public. I mean, there was a show he went some 2 years ago, shot.
He's a cocaine smoker. He smoke cocaine too much. And he can fight anywhere. Why not go and fight this man?
This musician at
Òṣùpá, Saheed Òṣùpá.
huh?
Saheed Òṣùpá.
Huh?
Saheed Òṣùpá.
Saheed Òṣùpá. If you happen to go to Saheed Òṣùpá, Saheed Òṣùpá will finish him. With boxing, he will finish him. With medicine, he will finish him.
Even there's a song that was Saheed said, he said, Mr. Fuji ló fòṣùpá jọba, gbogbo ayé gbọ́ inú gbogbo ayé ń dùn sí i, authority ṣáà ni bàbá bàbá kò dẹ̀ ní sọ̀rọ̀ Saheed kókó jẹ́. The song says about authority that Wasiu Ayinde, Saheed Òṣùpá is the authority. So it doesn't mean that Saheed Òṣùpá is more powerful than him.
Ah, Saheed Òṣùpá is more powerful than K1 now. K1 has finished his money. He can play Shasha, Tete. If you buy new motor, he will go and use it on Tete. Huh? He's a very useless somebody. Somebody who can be chasing the wife of an Oba, which is very wrong in Yoruba land. He says it's from Ijebu-Ode. Is it true for it's from Ijebu-Ode? Not a bastard there.
Somebody says from Ekiti.
Partly Ekiti and Ijebu.
Huh?
Partly Ekiti and Ijebu.
Oh,
It's partly Ekiti or Ijebu.
please let me do this their own.